TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́ ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ajé mìíràn nínú ọ̀sẹ̀ tuntun láṣẹ ọba mi aláwùrábí. Ajé àfilẹ̀ gbogbo wa ṣe bùgbé láàárọ̀ òní ní ọ̀sẹ̀ yìí, àní táwọn náà láṣẹ ọba mi aláwùrábí. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi láti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Tàná oníjọ tèní o, tèní oníjọ tàná, torí ẹ ti mọ̀ ṣe wa lórí ètò yìí wípé ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan la máa mú wá sí etí ìgbọ́yín. Ọdún ní mímì kì í ṣe àìmọ̀pọ̀lọpọ̀ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí fẹlẹfẹlẹ láyé lórúkọ mi, fẹlẹ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí wípé ẹyẹ tèmi kì í fi apá kan fún lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá o, ẹnu ọlọ́fà láti ń gbọ́ mọ́ta.
Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbikíbi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá lórí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ojúmọ́ Aláyọ̀ ló ń dé sí tìgbọ̀n yín láàárọ̀ yìí lẹ́ni tí ń ṣe ọjọ́ ajé Monday ní ọdún 2025. Orúkọ tèmi ni Yusuf Azeezat, ẹ máa bá a kálọ.
Bẹ́ẹ̀ náà ni ẹ máa bá wa ká lọ. Tó bá sì jẹ́ ìgbà àkọ́kọ́ tí ń rèé tẹ̀ ń láǹfààní láti darapọ̀ mọ́ wa lórí ètò Ojúmọ́ Aláyọ̀, abala mẹ́ta ni o a máa ń tẹnumọ́ fún yín. Abala àkọ́kọ́ la pè ní kókó orí ìròyìn yẹn, ibi tá a ti máa fún yín ní àwọn kókó orí ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Tá a bá kúrò níbẹ̀, á lọ sí orí pápá láti lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí ó ṣe ń ṣẹlẹ̀ lágbo tí àwọn eléré ìdárayá ní àárọ̀ òní. Ṣẹ́yìn ti ṣeré ìdárayá, ẹ má sọ wípé torójọ́ ọjọ́ ajé ẹ̀ ní ṣeré ìdárayá, ẹ gbìyànjú kẹ́ ṣeré ìdárayá, torí àwọn onímọ̀ ètò ìlera wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé tá a bá ń ṣeré ìdárayá, a máa ṣe àwọn àgọ́ ara wa ní àǹfààní kan táwa gan fúnra lára wa tí a mọ̀. Tá a bá kúrò lórí abala láti orí pápá, á bọ̀ sójú agbami ètò gangan. Ibẹ̀ láti máa ṣe kíni, láti máa túṣu désàlẹ̀ kòkò àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Báwo ló ṣe ń ṣẹlẹ̀, á fi tó yín létí. Tá a bá kúrò ńbẹ̀, á pọ̀ sọ́dọ̀ yàrá ilé ńbò lẹ́fẹ́ gbà láti dá sí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan ní àárọ̀ òní. Ìyẹn láfi mọ bó ṣe rí lójú ìwòye tìyín. Láì dé ìnà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ejò, ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín o nípa ti kókó orí ìròyìn yẹn wípé ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló mà ti rọ ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ fi àwọn nǹkan kan mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀‐èdè Nàìjíríà. Kí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu rọ àwọn ará bíyì láti fi ṣe ìdàgbàsókè fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Wọ́n ti ṣi ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́nà o lórí owó tí wọ́n yọ kúrò lórí oúnjẹ tí wọ́n fẹ́ kó wọlé. Ta ló sọ báyìí? Kí nìdí tí wọ́n ṣe sọ pé wọ́n ti ṣi àwọn èèyàn lọ́nà? Gbogbo ẹ̀rọ náà lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀ yìí.
Ó dá ohun jẹjẹ́ mọ̀ pé lórí bí àwọn agbésùmọ̀mí tí wọ́n fẹ́ jẹ́ ká gbádùn ara wa lórílẹ̀‐èdè Nàìjíríà ní àwọn apá abìkan, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nípa ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti pa á láṣẹ o fún àwọn ọmọ ológun wípé ẹ wò ó, tó bá wọnú ìgbẹ́ ẹ lé wọn wọbẹ̀, tó bá wọnú ibikíbi ẹ lé wọn wọbẹ̀, ẹ finá mọ́ wọn, gbogbo àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí ló mú ọ̀rọ̀ yìí wáyé gangan? Àwọn èèyàn wo gan lápapọ̀ ni wọ́n bá wí lórílẹ̀‐èdè Nàìjíríà? Ẹ ó láǹfààní láti gbọ́ láàárọ̀ òní lẹ́kùnrẹ́rẹ́.
Ìyàwó kan ní ìpínlẹ̀ Ògùn ló ti ṣe bẹ́ẹ̀ ló ti gún ọkọ rẹ̀ pa ò látàrí àìṣedéédé ọkọ rẹ̀ ní inú ìgbéyàwó wọn. Kí ló sún débẹ̀? Kí ló rí? Kí ni àìṣedéédé tó rí tó ṣe gún ọkọ rẹ̀ pa? Gbogbo ẹ̀ náà lẹ́nu àǹfààní láti gbọ́ láàárọ̀.
Ó dáa, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹni tí ó jẹ́ ààrẹ nígbà kan rí lórílẹ̀‐èdè US tó ti dolóògbé, ó wá sí orílẹ̀‐èdè Nàìjíríà, ó wá bá mi bẹ̀bẹ̀ lọ́wọ́ ààrẹ ológun tó wà níbẹ̀ nígbà náà kí nǹkan má bàa ṣe mí. Ta ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀? Ta ni wọ́n sọ̀rọ̀ nípa èèyàn yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì gbóríyìn fún ìjọba àpapọ̀ lórí bí wọ́n ti ṣe fi owó kún owó ìfẹ̀yìntì wọn.
Wọ́n fowó kún owó ìfẹ̀yìntì. Ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ o. Inú mi dùn wípé àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì náà wọ́n á tẹ̀ rí nǹkan sọ wípé ìjọba yìí wọ́n ṣe fún àwọn. Ó dá, ẹ jẹ́ kèmí tẹ̀sọ́ wájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ilẹ̀ Yorùbá, ó ti sọ di mímọ̀ fún àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá wípé ẹ gbọ́dọ̀ ní ẹ̀sìn kan ní ilẹ̀ Yorùbá àbí níbikíbi tẹ́ ẹ bá dé lókè erùpẹ̀, ẹ̀sìn kan ò yẹ yín o. Ta ló sọ eléyìí sí àwọn ọba aládé? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní.
Àbájáde èsì ìdìbò ìpínlẹ̀ Edo a ó yí padà ní ilé-ẹjọ́, ta ló sọ bẹ́ẹ̀? Kí làwọn nǹkan tó rí tó ṣe sọ báyìí? Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀.
Lórí ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ tuntun tí wọ́n ṣẹ̀yàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ wá gbọ́ o, Ìbà Gani Adams ọmọ títí sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ ẹni tí wọ́n yàn yìí wípé ẹni yìí á ṣe àwọn nǹkan kan báyìí àti wípé yíyàn sí ipò Aláàfin Ọ̀yọ́ owó adé báyìí ló ṣe jẹ́ fún àwọn ọmọ Yorùbá. Kí ló jẹ́ fún àwọn ọmọ Yorùbá? Ìbà Gani Adams ló sọ. Ẹ láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹnìkan ti sọ̀rọ̀ sókè o, ó ní àgbékiri ipò ààrẹ, ẹ má fọwọ́ kàn ó, ẹ má débẹ̀ o. Gúúsù ó ní láti parí àkókò sáà tiẹ̀, ó gbọ́dọ̀ parí sáà tiẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Kí ni nǹkan tó rí tó ṣe ní káwọn èèyàn má débẹ̀, kó má fọwọ́ kàn? Gbogbo ẹ̀ náà lẹ́ láǹfààní láti gbọ́ láàárọ̀.
Ó dá, ẹ wò ó, lónìí ni o, kò ní dọ̀la. Gbogbo ẹ̀yin ará ìlú Ìbàdàn, gbogbo ẹ̀yin ará ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wò ó, ẹsẹ̀ gbogbo ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti olórí àná Naomi Ṣílẹ̀kùnọlá. Èní gangan ni wọ́n máa mójú wọn ba ilé ẹjọ́ o. Kó tó wá mójú wọn ba ilé ẹjọ́, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹ̀sùn 18, 18 ni wọ́n fi ṣe bẹ́ẹ̀ ni wọ́n fi kọ́ àwọn ará bíi lọ́rùn. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ti pa wọn pin, wọ́n dẹ̀ fi tó wa létí wípé ẹ̀sùn 18 ni wọ́n fi kọ́ wọn lọ́rùn. Báwo ló ṣe máa lọ sí nílé ẹjọ́ lónìí? Àwọn ọ̀rọ̀ wo ni wọ́n ti sọ kó tó di àárọ̀ òní? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ o.
Àwọn olùgbé ìpínlẹ̀ Cross River ni wọ́n ti ń béèrè fún ìdájọ́ tó tó fún arábìnrin kan tí ọmọ ẹ̀ lò tó fi ṣe ètùtù ọlà. Ta ni arábìnrin tó lò? Ta ni ọmọ ẹ̀ náà gbọ̀ngàn ọ̀sẹ̀? Gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ ẹ̀ àti ìdí tó ṣe lò, kí ló sún débẹ̀, gbogbo ẹ̀ láǹfààní láti gbọ́ láàárọ̀ ẹ̀.
Ó dá, ẹ jẹ́ ká sọ ọ́ di mímọ̀ fún yín pé àwọn ìròyìn wọ̀nyí àti àwọn òmíràn la máa mú wá sí etí ìgbọ̀nyín ní àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Tí yín ní kẹ́ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká lè fún yín dáadáa kẹ́yìn náà lè jẹ́ gbádùn àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan fún ti àárọ̀ òní. Ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn lágbo ti àwọn eléré ìdárayá, ká lọ fún yín ní ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀. Ó yá, ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láwọn ti máa fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀ péjọ ojú ní mímì kì í ṣe àìmọ̀fólókò àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tì í tòótọ́ Samuel Owóyẹmí fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́ Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà gẹ́gẹ́ bí a ti máa ń fún yín ní àwọn ìròyìn yẹn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìròyìn eré ìdárayá ní ọ̀pọ̀ súnkàn láàárọ̀ òní, ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèrè. Ìròyìn àkọ́bùnmi ní àárọ̀ òní òun ló ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba FC ti orílẹ̀-èdè Nàìjíríà wípé wọ́n ti sọ di mímọ̀ wípé ó ṣeé ṣe kí wọ́n já kúrò níbi ìdíje CAF Confederation Cup lẹ́yìn tí wọ́n gbá àmì ayò ẹyẹ kankan pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Al Masry ti orílẹ̀-èdè Egypt ní ọjọ́ Àìkú Sunday àná ní ìlú Uyo ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ti wáyé. Gẹ́gẹ́ bí Wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé Mohammed Hashimi òun ló kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé fún ẹni tí ń ṣe ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba lẹ́yìn ìṣẹ́jú 8. Ẹ ti rí wọn, ẹni tó wọṣọ funfun àti ẹni tó wọṣọ blue, àwọn gangan ni wọ́n ń sọ̀rọ̀ nípa rẹ̀ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní wípé àwọn ni wọ́n fẹ́ jáwé olúborí o, ni wọ́n fẹ́ gboyún ewúro sójú ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé nígbà tí wọ́n tẹ̀síwájú níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà, ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba wọ́n dá padà ló bá fi di ẹyọ kọ̀ọ̀kan. Gẹ́gẹ́ bí tí ọ̀rọ̀ náà ṣe wá dé dúró lásìkò yìí, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba ni wọ́n ti wá bọ́ sí ipò ẹ̀kẹta lórí tábìlì ìsọ̀rí èyí tí wọ́n wà látàrí pé wọ́n gba àmì ẹyọ kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí, wọ́n á lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Zamalek ní ọjọ́ Àìkú Sunday tí ó ń bọ̀. Ẹ dẹ̀ má gbàgbé wípé Zamalek yìí, àwọn ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti pèrègèdè sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final lẹ́yìn tí wọ́n lọ ikọ̀ agbábọ́ọ̀lù kan láti orílẹ̀-èdè Mozambique pẹ̀lú àmì ayò 3-1. Ikọ̀ agbábọ́ọ̀lù Enyimba tí orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa wọlé àdúrà tí wọ́n ti wà lójú ọ̀nà àti já kúrò níbi ìdíje CAF Confederation Cup èyí tó ń lọ ní ilẹ̀ adúláwọ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Lẹ́ni ni kò ní dọ̀la, àmọ́ dáadáa bí wọn yóò ṣe máa ṣe àfihàn rẹ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Eric Chelle, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní àárọ̀ òní nípa akọ́nimọ̀ọ́gbá tuntun yìí ló ti gúnlẹ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà ní àná. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé tó bá wá di èní nìkan bí aago 11 àárọ̀ ni wọn yóò máa ṣe kíni, ni wọn yóò máa ṣe àfihàn rẹ̀ ní ibi tí wọ́n pè ní yàrá ìròyìn, ìyẹn press room tó wà ní pápá ìṣeré MKO Abiola ní ìlú Àbújá, láti sọ di mímọ̀ fún gbogbo àgbáńlá ayé ní pé ẹ wò ó, ẹni yìí gangan ni yóò máa jẹ́ akọ́nimọ̀ọ́gbá tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní orílẹ̀-èdè Nàìjíríà NFF ti ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé o wípé Ibrahim Gusau òun ló ti sọ di mímọ̀ nígbà tí wọ́n sọ gbogbo àwọn nǹkan wọ̀nyí ní pé ọkàn àwọn balẹ̀ láti sọ di mímọ̀ fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé gbogbo ohun tó wà nílẹ̀ yìí ó jẹ́ ohun tó jẹ́ ìwúrí fún wọn, pé ọkàn àwọn balẹ̀ sẹ́ẹ̀ ní pé Eric Chelle yìí á ṣe dára fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká wò ó ibi tí ọ̀rọ̀ yìí yóò já sí. Wọ́n tún rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká jọ fi ọwọ́ sowọ́pọ̀ ká ṣe àtìlẹ́yìn fún Eric Chelle gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́yìn ni o wọ́n máa ṣe àfihàn rẹ̀ ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá tuntun fún orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ìròyìn kàn lágbo àwọn abẹ̀ṣẹ́ kù bí òjò èyí tí ń ṣe ti ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Anthony Joshua. Ẹ wá gbọ́ o, Anthony Joshua ló ti wá pọ̀n ní dandan wípé ẹ wò ó, ìjà láàrin èmi àti Tyson Fury ọdún yìí ni ó gbọ́dọ̀ wáyé o, kò tún gbọ́dọ̀ di ọdún mìíràn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀. Ẹ má gbàgbé wípé ìjà láàrin àwọn méjèèjì wọ̀nyí ni àwọn èèyàn ti ń fi ojú sọ́nà fún wípé sẹ́ẹ̀ àfẹ́ jẹ́ kí Anthony Joshua àti Tyson Fury, àfẹ́ jẹ́ kí àwọn méjèèjì kí wọ́n kojú ra wọn. Ẹ dẹ̀ tún má gbàgbé wípé Anthony Joshua ló sọ ọ́ di mímọ̀ láìpẹ́ yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ẹni tó kàn fún òun láti bájà òun náà ní Tyson Fury. Eléyìí ló jẹ́ kó tún wá fi òǹtẹ̀ lu ọ̀rọ̀ náà láìpẹ́ yìí wípé ẹ wò ó, àní Tyson Fury, ìjẹ́ èmi àti rẹ̀ ní ọdún yìí ni ó gbọ́dọ̀ wáyé. Bẹ́ẹ̀ kò bá gbàgbé wípé àwọn méjèèjì yìí ni wọ́n ti tọ́ ìyàwó láti ọ̀dọ̀ àwọn èèyàn kan tí wọ́n jẹ́ abẹ̀ṣẹ́kù bí òjò. Tyson Fury ó tọ́yàwó lọ́dọ̀ Alexander Usyk, Anthony Joshua ó tọ́yàwó lọ́dọ̀ Daniel Dubois. Eléyìí ló wá fi di wípé àwọn méjèèjì wọ́n fẹ́ kojú ara wọn báyìí gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Anthony Joshua ó gbà ó, ó ní ẹ wò ó, ọ̀rọ̀ kò tí ì máa lọ lásìkò yìí, ṣùgbọ́n ọ̀rọ̀ tí ń lọ lábẹ́lẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mọ̀ bí ọ̀rọ̀ náà ṣe fẹ́ lọ sí lọ́dún yìí ni ìjà èmi àti Tyson Fury ó gbọ́dọ̀ wáyé o, tí ò bá wáyé lọ́dún yìí, ẹ jẹ́ ká fi gígùn lápá abẹ̀yẹn. Ẹni tí ń ṣe abẹ̀ṣẹ́kù bí òjò Anthony Joshua ló sọ eléyìí di mímọ̀ nípa ti ìjà rẹ̀ pẹ̀lú ẹni tí ń ṣe Tyson Fury, abẹ̀ṣẹ́kù bí òjò mìíràn. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò.
Níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di orílẹ̀-èdè Turkey nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, níbi tí ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Victor Osimhen, ó mà tuntun fi àkọsílẹ̀ mìíràn ó ti fi lélẹ̀ o, bó ṣe sún ìrànlọ́wọ́ tó ń ṣe lórí pápá fún àwọn akẹgbẹ́ rẹ̀, bó tún ṣe sún sókè gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ ti ṣe jáwé olúborí pẹ̀lú àmì ayò 2-1 nígbà tí wọ́n na Istanbul Basaksehir ní àná òde yìí níbi ìdíje orílẹ̀-èdè Turkey. Galatasaray ni wọ́n wà ní òkè, ni wọ́n wà ní ipò kejì lórí tábìlì ìdíje líìgì orílẹ̀-èdè Turkey pẹ̀lú àmì 50, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ní àmì kan tó ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi ń tọ ikọ̀ agbábọ́ọ̀lù Fenerbahce ní ẹ̀yìn. Victor Osimhen ló bá wọn bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ náà lánàá, tí wọ́n sì rọ́pò rẹ̀ nígbà tó di ìṣẹ́jú 70, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ wípé ìgbà kẹtàlá rèé tí ẹni tí ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen yóò máa kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray lórí pápá, tó sì ti gbá góòlù 10 wọlé fún wọn. Ẹ wò ó, òun ló ṣe ìrànlọ́wọ́ góòlù àkọ́kọ́ èyí tí ó ṣe bẹ́ẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní jáwé olúborí ní àná òde yìí. Victor Osimhen òun ni wọ́n sọ lọ́wọ́lọ́wọ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray gẹ́gẹ́ bí ìyẹn ti ṣe wà níbẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí òun ló ní ṣe pẹ̀lú ìyà kan èyí tó bá àwọn alágbára lánàá, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Nǹkan ṣẹlẹ̀ sí wọn lánàá o, wọ́n gbẹ́rù ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid láti ẹ̀yìn pẹ̀lú àmì ayò 5-2 ni wọ́n fi ṣe ìyà fún wọn. Ta ló ṣe ìyà fún wọn? Ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, àwọn ni wọ́n dá sẹ̀ríà fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbà wọn Carlo Ancelotti ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó dùn mí, ó dùn mí púpọ̀ gangan bí mo ṣe jẹgba lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ ní ẹ̀yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Bó tilẹ̀ jẹ́ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid ni wọ́n kọ́kọ́ gbá góòlù alákọ̀ọ́kọ́ wọlé nígbà tí Kylian Mbappe ó gbá góòlù yẹn wọlé, ṣùgbọ́n láìmọ̀ wípé ìyà làwọn yóò fi jẹ gbẹ̀yìn. Lamine Yamal ó ṣe bẹ́ẹ̀ o, ó dá padà. Robert Lewandowski òun náà tún dá padà. Angel Vlad òun náà tún ṣe bẹ́ẹ̀, ó tún dá padà. Kí Rafinha tó wá gbá méjì wọlé, ó máa fi yọrí sí àmì ayò 5-2 fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona àti ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Eléyìí ni wọ́n ti wá fi gbé ife ẹ̀yẹ Super Cup torílẹ̀-èdè Spain fún ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ní àná. Carlo Ancelotti òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká gbà bó ṣe wá, ìyà jẹ wá lánàá o, ó jẹ wá ní tòótọ́, a sì ti ṣe bẹ́ẹ̀ àti kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ìyà tá a jẹ lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona gẹ́gẹ́ bí ìyẹn ti ṣe wáyé. Ó yá, ẹ jẹ́ kí n lọ síbi tí ìyà tuntun jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal mìíràn, ìyẹn Mikel Arteta. Òun ló ń sọ̀rọ̀ lásìkò yìí o ní pé ẹ wò ó, unbelievable ni, kò ṣeé gbàgbọ́ wípé ìyà jẹ wá lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United pẹ̀lú bí wọ́n tún ṣe gba káàdì pupa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àná òde yìí. Ẹni tí wọ́n ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, akọ̀ agbábọ́ọ̀lù Arsenal Mikel Arteta, òun gangan òun ló ń sọ̀rọ̀ ní àsìkò yìí wípé ẹ wò ó, bí wọ́n ṣe nà wá ní àná yẹn ó jẹ́ unbelievable gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀. Ó wá ní ẹ wò, eléyìí ó máa ń ṣẹlẹ̀ ní ẹ̀ẹ̀kan ní ọdún láti rí ikọ̀ agbábọ́ọ̀lù Man U tí wọ́n nà wá pẹ̀lú àmì ayò mélòó, àmì ayò 2-1 àbí 3-1. Ṣùgbọ́n lánàá òde yìí ó dàbí pé ó yíwọ́ o, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti fi ìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Man U pẹ̀lú àmì ayò pẹ́nátì ni wọ́n fi yanjú ọ̀rọ̀ yìí pẹ̀lú bí wọ́n ṣe gba red card sí níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Ẹ wo Martin Odegaard, òun ló pàdánù abala goliwoo ní kí n pa sí ọ èyí tó yẹ kí ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal fi jáwé olúborí tipẹ́tipẹ́, ṣùgbọ́n níbi tí ọ̀rọ̀ dédó yìí, ẹ wò, wọ́n ti gba kádàrá òun tẹ́dá ò bá gba kádàrá àgbà kodoro. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti jẹgba. Ẹ jẹ́ kí wá sọ di mímọ̀ fún yín pé ní báyìí wọ́n ti to ìpele tó kàn fún ti ìdíje FA Cup, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ pé ikọ̀ agbábọ́ọ̀lù Man U ni wọ́n yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester ní pápá.
Pápá ìṣeré Old Trafford ní ìpele kẹrin ti ìdíje FA Cup. Tí wọ́n bá kúrò níbẹ̀ ni wọ́n tó mọ ẹni tí wọ́n yóò lọ kàn kojú ní ìpele tí ó ń bá tẹ̀lé. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìkan lápá ìyẹn. Bákan náà, ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, àwọn náà máa jáwé olúborí. Ní báyìí, àwọn náà yóò máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Plymouth ní ìpele tí ó kàn. Manchester City, àwọn máa lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Leyton Orient àbí Derby County, nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea yóò máa ṣe bẹ́ẹ̀ lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Brighton àbí Aston Villa. Tottenham àti Everton, wọn yóò máa gbéná wojú ikọ̀ agbábọ́ọ̀lù Bournemouth, èyíkéyìí tí ó bá jáwé olúborí ní àárín wọn. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti àwọn ìpele tí ó kàn. Ẹ jẹ́ kí n sọ fún yín dáadáa tó bá jẹ́ pé kò yé yín dáadáa. Man U àti Leicester City ni wọn yóò máa kojú ara wọn. Leeds àti Millwall àbí Dagenham ni wọn yóò máa kojú ara wọn. Brighton àti Chelsea, wọ́n máa kojú ara wọn. Preston tàbí Cheltenham Town, wọ́n máa kojú Wycombe, nígbà tí Leicester àti Nottingham Forest, àwọn náà yóò máa kojú ara wọn. Coventry àti Ipswich, àwọn náà máa kojú ara wọn. Blackburn Rovers àti Wolves, àwọn náà máa kojú ara wọn. Mansfield àti Wigan tàbí Fulham, wọ́n máa gbéná wojú ara wọn. Birmingham àti Newcastle, Plymouth àti Liverpool, Everton àti Bournemouth, Aston Villa àti Tottenham Hotspur, Southampton àti Swansea tàbí Burnley ni wọn yóò máa kojú ara wọn. Luton Town àbí Derby àti Manchester United, bí wọn yóò ṣe máa kojú ara wọn nìyẹn gẹ́gẹ́ bí wọ́n ti kọ̀wé rẹ̀. Ìfẹsẹ̀wọnsẹ̀ yóò dé máa wáyé bẹ̀rẹ̀ láti ọjọ́ 7 oṣù kejì wọ ọjọ́ 10 oṣù kejì ọdún tí a wà yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí yóò máa wáyé ní oṣù tí ó ń bọ̀. Oníyanṣẹ́ wọn lọ́kà ṣun gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́ láàárọ̀ ní àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. Níbi làwọn rè mọ́ fún ti ìròyìn eré ìdárayá lábala láti orí pápá BGI TV. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ibi tá a ti máa fún yín ní àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ìròyìn eré ìdárayá ló tán, ìròyìn sì ṣẹ́kù ní àárọ̀ òní, níbi tí wọ́n ti ń sọ ọ́ di mímọ̀ wípé wọ́n ti ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́nà nípa ìgbésẹ̀ kan tí ààrẹ gbé ń gbé kí wọ́n lọ máa yọ owó ìrànwọ́ orí oúnjẹ tí wọ́n kó wọlé, kí wọ́n yọ kúrò. Wọ́n ní wọ́n ti ṣe ààrẹ lọ́nà, wọ́n ti gbé ààrẹ ní gógó. Òun ló ń jẹ́ bẹ́ẹ̀. Ta ló sọ bẹ́ẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹlẹ́kùnrẹ́rẹ́ lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Naomi Ṣílẹ̀kùnọlá. Ẹ̀sùn mélòó ni wọ́n fi kan àwọn arábí yìí? 18, 18 count ni wọ́n fi kan àwọn arábí yìí o. Èyí lọ́sì máa mọ bí ọ̀rọ̀ wọn ṣe máa rí ní ilé ẹjọ́. Ẹ̀jẹ̀ àkà fún yín ní ìròyìn ẹlẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Tàbá wọnú ìròyìn yẹn, ẹni tí ó wá sí orílẹ̀-èdè Nàìjíríà wá bá Ọbásanjọ́ bẹ̀bẹ̀ kí wọ́n wá bá a ṣe é bí ọṣẹ́ ṣe ń ṣojú ló mà ti jáde kúrò láyé. Kí ni Ọbásanjọ́ wá sọ sí ọ̀rọ̀ yìí? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wò, àní ṣe ọmọ bí o, àní ṣe ọmọ bí ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi. Ẹ wò ó, ọmọ kan rèé ló ti gbẹ̀mí lẹ́nu ìyá rẹ̀ tó sì fẹ́ fi ṣe ètùtù ọ̀la ni àwọn aráàlú wa ń pariwo wípé ìdájọ́ òdodo a ó gbọ́dọ̀ lékè lórí ọ̀rọ̀ yìí o. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Ẹ ó láǹfààní láti gbọ́ gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹni tí ń ṣe ààrẹ ọ̀nà kakanfò ilẹ̀ Yorùbá, ó máa sọ̀rọ̀ gbòógì kan lórí ẹni tí wọ́n ṣèyàn gẹ́gẹ́ bí Aláàfin Ọ̀yọ́ ní ìlú Ìbàdàn. Ẹ ó láǹfààní láti mọ irúfẹ́ ọ̀rọ̀ tí Ìbà Gani Adams sọ ní àárọ̀ òní. Ẹ wò ó, ẹ jẹ́ kí n lọ sókè náà kí n dátọ́ mi kí wá bẹ̀rẹ̀ sí ní mú àwọn ìròyìn yẹn fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ kú ìkànnì.
Ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +234 7038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ó yá, ẹ Káàbọ̀ padà sí abala èyí tá a ti máa túṣu désàlẹ̀ kòkò fún yín ní àárọ̀ òní nípa ti àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọpọ̀ ìjọ, ẹ má jẹ́ kí n dá yín lágara ọ̀rọ̀, ẹ jẹ́ kí n dàbàrà bó ṣe kéré kó lè gbọ́ tẹnu ẹ̀ lẹ́ nípa ti àwọn ìròyìn yẹn èyí tí wọ́n ti bá mi wá sí òde ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ èyí tí wọ́n sọ ní àárọ̀ òní, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó mà ti rọ ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ gbọ́dọ̀ jáwé sóbì nípa ti ìgbìyànjú yín láti ṣe ìdásílẹ̀ ohun tó dàbí owó ọjà owó tí ẹ lè fi máa ṣe ìkóríyá fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà àti ìdàgbàsókè rẹ̀. Bákan náà, ẹ gbọ́dọ̀ jẹ́ kí irúfẹ́ ìgbésẹ̀ yìí tí mo ròyìn láti ṣe ó jẹ́ ohun àtìlẹ́yìn fún ìdàgbàsókè gbogbo orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ owó níná ti ìpínlẹ̀, ìyẹn Dókítà Doris Uzoka, lásìkò tí ìpàdé kan wáyé lópin ọ̀sẹ̀ pẹ̀lú àwọn ènìyàn kan tí wọ́n mọ̀ nípa ètò kan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò àti pàṣípààrọ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìlú Àbújá. Nírúfẹ́ ìpàdé náà ti wáyé o. Ẹni tí ń ṣe Dókítà Uzoka yìí, òun ló sọ dímọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi ara jìn fún ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọjà owó yìí, ìyẹn capital market, láti fi máa ṣe àṣeyọrí nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó fi mọ́ ọjọ́ ọ̀la rere fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, láti lè rí pé a ní owó tí iye rẹ̀ tó $1 trillion nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àwa sọ di mímọ̀ wípé ẹ wò ó, tá a bá fẹ́ ṣe àṣeyọrí gẹ́gẹ́ bí àkọmọ̀nà wa èyí tá a fi bẹ̀rẹ̀, ìyẹn Renewed Hope lórílẹ̀-èdè Nàìjíríà nípa ti ètò ọrọ̀ ajé, a gbọ́dọ̀ ṣiṣẹ́ tọ nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe sọ di mímọ̀ fún àwọn ará bíi wípé bí ààrẹ ṣe sọ fún mi ni mo fi ń jíṣẹ́ fún ẹ̀yin ará bíi tẹ̀ ń ṣiṣẹ́ lẹ́ka ti ètò owó níná ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá tẹnumọ́ ọ̀rọ̀ síwájú pé ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti ṣetán o láti mú ìrónilágbára bá àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé nípa fífa ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra àti láti dá àwọn nǹkan bí ìfọ̀kànbalẹ̀ sí inú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé eléyìí ó jẹ́ ohun tí ó lè jẹ́ ohun àṣeyọrí tí a bá gbárùkù tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí a bá sì sọ ohun tí wọ́n ṣe fún wa ní àsìkò yìí. Ẹ wò ó, ààrẹ Bọ́lá Ahmed Tinubu wọ́n ti rọ àwọn ẹ̀ka ilé-iṣẹ́ owó níná lórílẹ̀-èdè Nàìjíríà láti jáwé sóbì o ṣe ohun tí yóò mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Inú ìwé ìròyìn The Nation òun ni mo ti rí ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, ẹ wá gbọ́ o, wọ́n ní wọ́n ti ṣì ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti ṣì wọ́n lọ́nà o nípa kíni lórí kíni gangan. Ẹ wá farabalẹ̀, mi ti bora bí aṣọ kí yan nínú ẹ̀ fún yín dáadáa. Ẹnìkan tó fi ìgbà kan rí jẹ́ olùdámọ̀ràn àgbà sí ààrẹ àná lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, òun ló mà ti fi ọ̀rọ̀ kan léde wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ti fi ọ̀rọ̀ ẹnu ni wọ́n ti fi ṣì wọ́n lọ́nà nípa ti ìgbésẹ̀ tí ààrẹ gbé wípé ẹ wò ó, ẹ má gba owó orí mọ́ lórí oúnjẹ tí wọ́n ń kó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni wọ́n fẹ́ fi mú àdínkù bá gbogbo àwọn nǹkan tó jẹ́ kí owó gbé owó lé owó oúnjẹ gbé owó lérí ní orílẹ̀-èdè Nàìjíríà. Bright yìí, ẹni tí ó sọ eléyìí, Dọ́lápọ̀ Bright gangan òun lorúkọ ẹni yìí tí ó sọ eléyìí di mímọ̀ níbi tó ti wá sọ di mímọ̀ pé ẹ wò ó, níbi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà dé dúró yìí, owó epo gbówó lérí, oríṣiríṣi àwọn nǹkan ló gbé owó lérí, ṣùgbọ́n tí gbòkègbodò ọkọ̀ oúnjẹ ńkọ́, ìyẹn náà kò ń ṣe kéré ní. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ohun tóun rò lásìkò yìí, òun rí wípé àwọn èèyàn kan ni wọ́n ti lọ gba ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ní ọ̀rọ̀ kan tí ò yẹ kí wọ́n gbà wọ́n ní ìmọ̀ràn lórí wípé wọ́n gbọ́dọ̀ má máa gbowó mọ́ lórí ọ̀rọ̀ oúnjẹ tí wọ́n kó wọlé ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ wò ó, àwọn èèyàn tí Tí wọ́n bá ní làákàyè, tí wọ́n bá ní ìmọ̀ dáadáa nípa ti bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò ní bá wọn dárò irú eléyìí sọ fún ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní ṣé wọ́n mọ bí nǹkan ṣe dé dúró lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n lọ ń gba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lámọ̀ràn wípé ẹ má yọ àwọn owó, ẹ má gba owó mọ́ lówó lórí àwọn oúnjẹ tó ń wọlé sórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní eléyìí wọ́n máa ṣe ìpalára fún àwọn nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Ẹ wò ó, àwọn ará bíi wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn ni wọ́n ní wọ́n fi ń sọ di mímọ̀ pé ẹ wò ó, wọ́n ti ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́nà o lórí ìgbésẹ̀ tó gbé wípé kí wọ́n má gbowó orí mọ́ lórí oúnjẹ tí wọ́n kó wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ó yá o, inú ìwé ìròyìn wọn ti rí, inú ìwé ìròyìn Punch ni wọ́n ti Punch síta láàárọ̀ òní, tèmi náà fi mú bọ ẹnu tí mo fi mú wá sí etí ìgbọ́yín. Wọ́n ti gbóríyìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lórí nǹkan kan tí wọ́n ṣe fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì gangan yìí, àwọn gan fúnra lára wọn ni wọ́n jáde sí gbangba wálé àwọn pé tọ́mọ ẹni bá ṣe dáadáa, ẹ jẹ́ ká sọ pé ó ṣe dáadáa. Àgbáríjọ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì pensioners lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbóríyìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ìgbésẹ̀ tuntun tí wọ́n ṣẹ̀ gbé o, bí wọ́n ṣe ṣe àfikún owó tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì yóò máa gbà pẹ̀lú ìdá 20, 20%, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ láti ẹnu ẹni tí ń ṣe olórí ààrẹ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Godwin Abumisi. Òun ló sọ eléyìí nínú ọ̀rọ̀ àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ àìkú Sunday àná láti ìlú Àbújá wípé ẹ wò ó, àmọ́ ipa, àmọ́ iyì ohun tí ìjọba àpapọ̀ ṣe lásìkò yìí láti fi ìgbìyànjú wọn mú ìdàgbàsókè bá ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá sọ di mímọ̀ pé ẹ wò ó, ẹ jẹ́ ká kọ́kọ́ gbóríyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí bá ṣe ò bá ṣe kí ni bá àlàáfẹ́ ńlá lórí ọ̀rọ̀ yìí. Wọ́n ní àwọn dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó gbìyànjú láti rí lọ́kàn ara rẹ̀ wípé ó yẹ kí a mú ìdàgbàsókè bá owó tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n gbà, wọ́n sì gbà lérò, wọ́n sì mú wá sí ìmúṣẹ. Ló wá jẹ́ kí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà máa sọ ní mẹ́sàn-án mẹ́wàá tí wọ́n ń jẹ ọ̀rọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n ń jẹ ọ̀rọ̀ wọn lẹ́nu wípé ẹ wò ó, a dúpẹ́ o, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe mú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lókùnkúndùn lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wò ó, ìyẹn jẹ́ ọ̀kan ìròyìn gbòógì tó jẹyọ láàárọ̀ òní nínú ìwé ìròyìn Vanguard. Òun mo ti rí níbi tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì wọ́n ń gbóríyìn fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà bí wọ́n ṣe ṣe àfikún owó oṣù èyí tí wọ́n yóò máa gbà. Ó dá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí òun ló ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí, àwọn ọ̀daràn tí wọ́n fẹ́ máa tẹ omi àlàáfíà ìlú rú lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ti ní tẹ́ ẹ̀ bá nígbà láàbọ̀, àwa gan ò ní wọ́n kún fún yín ní ọ̀rọ̀ tí ó bá dé ní àárọ̀ òní o. Ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹni tí ń ṣe olórí fún àwọn òṣìṣẹ́ ààbò ní orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn ọ̀gágun Christopher Musa, òun ló mà tuntun sọ̀rọ̀ kan tó ní ìtumọ̀ ní àárọ̀ òní. Ọ̀rọ̀ yẹn lágbára púpọ̀. Eléyìí ni ó fi rọ àwọn èèyàn tí ń ṣe ọmọ ológun orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wá, ẹ súnmọ́ bí, ẹ jẹ́ kí n bá yín sọ òtítọ́ ọ̀rọ̀ wípé ẹ wo àwọn agbésùmọ̀mí, àwọn oníwà ọ̀daràn ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ máa domi àlàáfíà ìlú rú. Mo fẹ́ rọ̀ yín wípé ẹ ṣe bẹ́ẹ̀, ẹ jáwé sóbì o, ẹ fi ìgbìyànjú kún ìgbìyànjú yín láti rí pé ìwà ọ̀daràn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ó di ohun ìgbàgbé. Ẹ jẹ́ kí eléyìí kó jẹ́ pàtàkì fún yín, ẹ lé wọn pa níbikíbi tí wọ́n bá wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí ló jẹyọ láti ẹnu ẹni tí ń ṣe ọ̀gágun Christopher Musa níbi tí wọ́n ti ń ṣe àyájọ́ ìrántí àwọn ọmọ ológun tí wọ́n fi ẹ̀mí wọn lélẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà.
Nàìjíríà ní ìlú Àbújá lọ́jọ́ àná yìí. Níbẹ̀ ni ọ̀gágun Musa ó ti mẹ́nuba ọ̀rọ̀ yìí wípé ẹ wò ó, ẹ jẹ́ ká ṣe dáadáa nípa ti ètò ààbò àti ìṣòro tó ń kojú wa lẹ́ka ti ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé ẹ̀yin ọmọ ológun ní ọ̀rọ̀ yìí kàn gbọ̀ngbọ̀n ju, ẹ jọ̀ọ́, ní ọdún 2025 tí a wà yìí, ẹ jẹ́ kí a ṣe dáadáa, ẹ jẹ́ ká fi kún ìgbìyànjú wa lórí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ jẹ́ ká ṣe é kó lè rí bó ṣe yẹ kó rí. Mi ìfẹ́ gbọ́ àwáwí o, àti ròyìn wípé gbogbo àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lé wọn pa, kẹ́ mú wọn balẹ̀ ibi tí wọ́n bá sáwọ̀, ẹ lé wọn débẹ̀, kẹsì rí pé ẹ mú wọn balẹ̀ tí ẹ bá lè fi ọwọ́ òfin gbé wọn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ sí àwọn ọmọ ológun. Bákan náà ni ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún iléeṣẹ́ ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúfẹ́mi Olúyèdè, òun náà máa fi tirẹ̀ kún ọ̀rọ̀ èyí tí ọ̀gágun Christopher Musa sọ. Ó ní ẹ wò ó, ohun tó jẹ wá lógún lásìkò yìí ni láti rí pé àlàáfíà àti ìdúróṣinṣin ó jẹ́ ohun tá a fi ń ṣe ìrántí fún àwọn ọmọ ológun lórílẹ̀‐èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣe ìbúra wọlé yìí nígbà tí a gbà wọ́n wọlé. Òun wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, gbogbo ohun tó bá gbà láti finá mọ́ àwọn kọ̀nàrọ̀ sí ẹ̀dá yìí kí wọ́n lè fi wálẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, á gbìyànjú agbára wa. Gbogbo àwọn tó ń dúnkòkò sí ètò àlàáfíà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò ní rí mú mi. Olúyèdè òun ló sọ bẹ́ẹ̀. Ẹ lọ sínú ìwé ìròyìn Vanguard lẹ́yìn àárọ̀ òní kẹlọ kà á níbẹ̀, níbi tí wọ́n ti rọ àwọn ọmọ ológun orílẹ̀‐èdè Nàìjíríà wípé ẹ wò ó, ẹ lé wọn pa àwọn tí ń ṣe agbésùmọ̀mí ní orílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ ọ̀kan ìròyìn yẹn ní àárọ̀ òní. Ó yá o, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ síbi tí wọ́n ti ń sọ̀rọ̀ nípa àgbékiri ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n gbé kiri, wọ́n ń gbé kiri. Ẹ wá gbọ́ o, ẹnìkan ló mà ti mẹ́nuba ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àgbékiri ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ olùdámọ̀ràn àgbà, olùrànlọ́wọ́ àgbà sí igbákejì ààrẹ àná Yẹmí Ọ̀ṣínbàjò lórí ìgbóhùnsí afẹ́fẹ́, Láolú Àkàndé ló ti sọ di mímọ̀ pé ẹ wò ó, ìgbékiri ipò ààrẹ ní orílẹ̀-èdè Nàìjíríà ó ti wá o, ó ti wá dúró, ó sì máa ṣe bẹ́ẹ̀, ó sì máa tẹ̀síwájú ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí Láolú Àkàndé ti ṣe sọ ọ̀rọ̀ náà di mímọ̀ ní àárọ̀ òní. Ó dá, ẹ jẹ́ kí n sọ ọ́ di mímọ̀ sí iwájú pé Láolú Àkàndé òun ló sọ di mímọ̀ wípé ẹ wò ó, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń rò wípé ẹ jẹ́ ká fi igi gún àgbékiri ipò ààrẹ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà torí kò tẹ́ wa lọ́rùn, ẹ má bá wọn sọ́mọ́ o, àní gbé kiri. Wọ́n sọ eléyìí ṣáájú ètò ìdìbò ọdún 2027 èyí tí ó fẹ́ wáyé ní orílẹ̀‐èdè Nàìjíríà. Láolú Àkàndé ló sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní ìlú Èkó lọ́jọ́ àìkú Sunday àná. Àkàndé níbi tí ó ti ń dá sí ọ̀rọ̀ ètò òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí àwọn èèyàn kan ti ń gbèrò wípé ẹ wò ó, ẹ jẹ́ kí ipò agbára kó padà sọ́dọ̀ àwọn àríwá ní ọdún 2027. Wọ́n ní ẹ wò ó, eré ọmọdé ni gbogbo àwọn nǹkan táwọn ìròyìn yìí tí wọ́n ń gbà lérò lórílẹ̀‐èdè Nàìjíríà kò lè wọ́ọ̀kì. Òun ní Láolú Àkàndé ń sọ. Ó ní ẹ má jẹ́ kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n máa bá kọ́ máa pa ẹ kọ́ máa tàn yín wípé wọ́n ń gbé bọ̀, wọ́n ń gbé bọ̀ ní ọdún 2027. Ó ní tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, àwa gúúsù tí a bá parí tiwa, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà ṣáájú ọdún 2027. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ọdún 8 kò sí nǹkan tí bàbá ńlá yín fẹ́ ṣe. Ọdún 8 làwa gúúsù yóò lò lórílẹ̀-èdè Nàìjíríà. Àwa lè sọ o wípé tá a bá ti lọ ọdún 8 tán o, ẹ̀yin àríwá ẹ̀ wá bọ́ síbẹ̀ o, kò sẹ́ni tó lè sọ yẹn lásìkò yìí. Ṣùgbọ́n àgbékiri ipò ààrẹ ó ti wá fi ẹsẹ̀ múlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ̀yin tẹ́ bá sọ pé kí wọ́n wọ́gi lé, irọ́ ẹ̀tàn ẹ̀ńtọ́ra yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Láolú Àkàndé, ẹni tó ti fi ìgbà kan ní jẹ́ agbẹnusọ fún igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Òkun Ọ̀ṣínbàjò, òun ló mẹ́nuba ọ̀rọ̀ eléyìí. Bẹ́ẹ̀ bá fẹ́ láǹfààní láti ka ìròyìn lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sínú ìwé Ìròyìn ti Daily Post ní àárọ̀ òní, kẹlọ́kà níbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ìròyìn eléyìí òun ló tún ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó láìpẹ́ yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ gbogbo òun ni ó ti ń jẹyọ o lórí ọ̀rọ̀ yẹn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé wọ́n ti lọ sí ilé ẹjọ́ tí ń gbọ́ awuyewuye lẹ́yìn ètò ìdìbò lásìkò yìí. Àwọn ẹgbẹ́ wo ni wọ́n lọ síbẹ̀? Àwọn ẹgbẹ́ òṣèlú PDP ní o ni wọ́n kọrin ìnógbòbrì lọ sí ilé ẹjọ́. Ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó, ìyẹn ẹgbẹ́ òṣèlú PDP, ni wọ́n ti fi ọwọ́ sọ̀yà ṣe ìlérí wípé a máa yí padà ìyẹn èsì àbájáde ètò ìdìbò sípò gómìnà èyí tí ó wáyé lọ́jọ́ 21 oṣù kẹsàn-án ọdún 2024 ní orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn pé lótìtọ́ àti lódodo ni wọ́n ń sọ wípé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n jáwé olúborí o tí wọ́n fi gbé fún Monday Okpebholo, ṣùgbọ́n àwa ń tiwa inú wọn ò dùn gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú. Àwa ṣe ìlérí wípé níbi tọ́rọ̀ dédò yìí, a máa lọ sí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn àti ilé ẹjọ́ tí ń gbọ́ awuyewuye lórí ọ̀rọ̀ ètò ìdìbò ní ọjọ́ ajé. Gẹ́gẹ́ bí wọ́n ti ń padà sí ẹnu iṣẹ́ yìí, ẹjọ́ wa ni wọ́n máa kọ́kọ́ mú gbọ́ o ní ilé ẹjọ́ tí ń gbọ́ awuyewuye nípa ti ètò ìdìbò. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ òun náà ni akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú PDP ẹ̀ka ti ìpínlẹ̀ Ẹdó, Henry Tenebe, òun ló sọ eléyìí di mímọ̀ ní ọjọ́ Àìkú Sunday lẹ́yìn ìpàdé kan èyí tí wọ́n ṣe ní ìlú Ẹdó. Níbẹ̀ ló ti sọ di mímọ̀ pé gbogbo nǹkan tá à ń ṣe lásìkò yìí, a fẹ́ fi yanjú àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ìdìbò sípò gómìnà èyí tí ó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Ó wá rọ gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú tí ó wá rọ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n jẹ́ olótìtọ́ nígbà wò ó, àtìlẹ́yìn àti àdúrà yín àwọn la nílò lásìkò yìí láti máa fi ṣe àtìlẹ́yìn fún wa lórí ọ̀rọ̀ yìí àti ìrìn àjò yìí wípé kó yọrí sí àǹfààní gbogbo wa gangan ní àárọ̀ òní. Ó dá ọ, ẹ jẹ́ kí n lọ sókè lọ́hùn, bí n bá dé kí wá ṣe bẹ́ẹ̀ kí n yànnàná àwọn ìrìn tó kù lórí ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti àwọn nǹkan mìíràn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ó yá, ẹ káàbọ̀ padà síbi tá a ti máa tẹ̀síwájú lẹ́yìn tá a lọ sókè lọ́hùn, tá a lọ ṣe bẹ́ẹ̀, tá a lọ polówó ọjà. Ẹ wò ó, kí lẹ̀yin tà, kí lẹ̀yin ṣe, ẹ jẹ́ ká fi tiwa gbé tí ń lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí ní àárọ̀ òní. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú àmóhùnmáwòrán yìí ni kẹ́yìn gbà láti ṣe bẹ́ẹ̀ kàn sí wa nípa ti ìpolówó ọjà níkànnì tí a wà yìí gangan ni. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Eléyìí tí ọpọ́n súnkàn òun ló ní ṣe pẹ̀lú àwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ti ronú pìwàdà, tí wọ́n wá jáde sí gbangba wálíà, tí wọ́n wá ń tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn.
Ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ dákun, ẹ dábọ̀, ẹ dáríjì wá, ẹ jẹ́ kí àwa náà darapọ̀ mọ́ yín láàrin ìlú láti máa fi àlàáfíà jọba ara wa gbé. Wọ́n ní àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ronú pìwàdà ní agbègbè burúkú Nsàmbóńbí ní ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ níbi ìpàdé kan èyí tí wọ́n ṣe pẹ̀lú gómìnà ìpínlẹ̀ Kaduna Uba Sani àti ẹni tí ń ṣe ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu àti àwọn èèyàn mìíràn tí wọ́n jẹ́ gbòógì wípé ẹ wò ó, àwọn agbésùmọ̀mí tí wọ́n ti ronúpìwàdà ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi tó àwọn létí wípé àwọn ti ṣetán o láti máa gbọ́ sí ọ̀rọ̀ òfin àti ìlànà tí orílẹ̀-èdè Nàìjíríà láti lè jẹ́ kí ohun tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àlàáfíà kó jọba láàrin ìlú. Gẹ́gẹ́ bí àwọn aráabí yìí ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn, àwọn agbésùmọ̀mí yìí ni wọ́n sọ di mímọ̀ pé ẹ wò ó, ó ti pẹ́ o tá a ti ronúpìwàdà, ṣùgbọ́n torí àwọn awuyewuye kan tó ń lọ ní ìgboro ayé ní pé tí wọ́n bá tún rí wa wọ́n lè ṣe wá ní ìjàmbá ni àwa náà ṣe fi orí pamọ́. Ọwọ́ sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, ara wọ́ ẹ̀bẹ̀ sí ẹ̀yin ìjọba ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ kí àwa náà ní ìgbé ayé tó nítumọ̀, ẹ jẹ́ káwọn ọmọ wa náà ní ẹ̀tọ́ sí ètò ẹ̀kọ́ gẹ́gẹ́ bí a ṣe fẹ́ fún wọn nígbà tí àwọn náà fẹ́ padà sí àárín ìlú. Ẹnìkan tó jẹ́ olórí àwọn Fúlàní tó ń ṣojú fún àwọn agbésùmọ̀mí yìí, Ambrose, òun ló sọ di mímọ̀ pé ẹ wò ó, òun gẹ́gẹ́ bí olórí àwọn Fúlàní ní agbègbè kan, àwọn ti sọ di mímọ̀ fún àwọn akẹgbẹ́ wọn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká fi àlàáfíà, ẹ jẹ́ ká fi àlàáfíà gba ààyè láàrin ara wa. Wọn ni wọ́n rọ àwọn akẹgbẹ́ wọn pé ẹ wò ó, ẹ jẹ́ ká kó gbogbo èròjà ogun wa, ẹ jẹ́ ká kó sílẹ̀, ẹ jẹ́ kí a mú ọ̀rọ̀ ìlọsíwájú àti àlàáfíà ká mú lókùnkúndùn, ká sì máa gbàdúrà fún ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn agbésùmọ̀mí, àwọn olórí Fúlàní, àwọn Fúlàní lọ́yẹ̀ kankan tí wọ́n ti ronú pìwàdà tí wọ́n jẹ́ agbésùmọ̀mí, wọ́n ti ń tọrọ àforíjì o láti padà sí àárín ìlú kí àwọn agbègbè ayé tí àwọn náà kó lè ní ìtumọ̀. Inú ìwé ìròyìn Daily Post òun ni mo ti rí ní àárọ̀ òní. Bẹ́ẹ̀ náà bá fẹ́ kà á, ẹ lọ síbẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú ibi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, ibi tí bàbá ti ń sọ̀rọ̀ nípa ti ẹnìkan tóun náà ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀‐èdè tó ṣe bẹ́ẹ̀ tí ó ti di olóògbé ní àsìkò báyìí. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọbásanjọ́ ló ti wá sí ìrántí kan ọ̀rọ̀ kan èyí tó ní ṣe pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti di olóògbé, ìyẹn Jimmy Carter, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ẹ wò ó, ààrẹ tẹ́lẹ̀ yìí nítorí tòun ó dẹ̀ ṣe àbẹ̀wò wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá bá òun bẹ̀bẹ̀ ìtúsílẹ̀ lọ́wọ́ ẹni tí ń ṣe olórí àwọn ọmọ ológun tó jẹ́ ààrẹ nígbà náà, ìyẹn Sani Abacha. Gẹ́gẹ́ bí Ọbásanjọ́ ti ṣe sọ di mímọ̀ ní ọjọ́ Àìkú Sunday àná níbi tí wọ́n ti ṣe ayẹyẹ ìsìn ìrántí fún bíbu ọlá fún ẹni tí ó jáde kúrò láyé, ìyẹn Carter, ẹni tó jáde kúrò láyé lẹ́ni tí ó pé 100 ọdún lókè erùpẹ̀. Ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́, ìyẹn ààrẹ àná, ó ti ṣe àpèjúwe ààrẹ àná Carter gẹ́gẹ́ bí ọ̀kan gbòógì tí ó jẹ́ ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́ tí òun kò lè gbàgbé nínú ìtàn ìgbésí ayé òun, ń gbé ìgbìyànjú tí ẹni yìí gbé láti rí pé ẹ̀mí òun kò bọ́ sínú ewu tí òun là kọjá ní ìgbà náà. Kódà ó fi ẹ̀mí rẹ̀ ó fi wéwu láti wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ó wá bẹ Abacha wípé dákun fi ọ̀rẹ́ mi sílẹ̀, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọbásanjọ́ sọ ọ́ di mímọ̀ níbi ètò ìsìn tí wọ́n fi bu ọlá fún ààrẹ àná yìí tó ti jáde kúrò láyé ní ilé ìgbé rẹ̀ tó ó wà ní ìlú Abẹ́òkúta. Ó ní ẹ wò ó, oríṣiríṣi ìgbésẹ̀ làwọn ọ̀rẹ́ mi gbé, ṣùgbọ́n ẹni tó kọ́kọ́ gbé ìgbésẹ̀ yìí gangan òun ni Jimmy Carter, tó fi wá di wípé àwọn ọ̀rẹ́ òun tó kù wọ́n á bẹ̀rẹ̀ sí ní dá sí ọ̀rọ̀ yìí. Torí náà òun kò lè gbàgbé Ìgbìyànjú Jimmy Carter nígbà tí bí ó ṣe wá sórílẹ̀-èdè Nàìjíríà wá bẹ̀ òun bẹ Abacha láti yọ̀ǹda òun nígbà tó ń fi òun sí àtìmọ́lé. Ẹ wò ó, Ọbásanjọ́ ó sọ̀rọ̀ ilẹ̀kùn nípa ti ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó jáde kúrò ní ayé lẹ́ni ọdún 100, 100 years tó lò lókè erùpẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ nípa ti ọ̀rọ̀ tí Ọbásanjọ́ sọ ní àárọ̀ òní. Ẹ lọ sínú ìwé ìròyìn The Nation, kódà ìwé ìròyìn Daily Post wọ́n gbé ní àárọ̀ òní gẹ́gẹ́ bí àtikọ̀wé rẹ̀. Ó yá o, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ àwọn ọba aládé ní ilẹ̀ Yorùbá, níbi tí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti fi sọ̀rọ̀ sí wọn. Kì í ṣe ọ̀rọ̀ èébú, ṣùgbọ́n ọ̀rọ̀ bí nǹkan àrùn ọ̀rọ̀ ní ká pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Ọ̀ṣun tó ti wá tó tún fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ abẹ́lé, Interior Minister, ìyẹn Rauf Arẹ́gbẹ́ṣọlá, ló ti rọ gbogbo àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá wípé ẹ wò ó, gbogbo ẹ̀sìn òun ni kí ẹ fi ààyè gbà ní inú ìṣèjọba yín. Bákan náà ni ó yànnàná àwọn nǹkan kan tó nípa tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Arẹ́gbẹ́ṣọlá ló sọ eléyìí di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tí ó fi léde lásìkò tí wọ́n ń ṣe tọ̀bánì fún arákùnrin kan tó jẹ́ ọ̀gbẹ́ni Mahmood Adesina, amòfin ni o, láti di ẹni tí yóò máa jẹ́ wazirilu mùsùlùmí ti ìlú Ifọ̀n Òròlú ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹni tó fi ìgbà kan rí jẹ́ gómìnà ló ti wá rọ gbogbo àwọn ọba aládé, àwọn olórí ìlú ní pé ẹ wò ó, ẹ má jẹ́ ká dúró sí ibi tí ẹ̀sìn kan ti ń wáyé o, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ kí a máa fi ààyè gba àwọn ẹ̀sìn mìíràn gẹ́gẹ́ bí ipò ọba tí ẹ wà, mùsùlùmí, kìrìsìtẹ́nì, oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀ pátápátá ní kẹ́ fi ààyè gbà ní apá ọ̀dọ̀ tìyín. Ó wá sọ di mímọ̀ sí iwájú ní pé tí a bá ń ṣe nǹkan bíi ayẹyẹ eégúngún, Islamic prayer, Christian celebration, ẹ kò gbọ́dọ̀ má sí níbẹ̀, gbogbo yín pátápátá ni ẹ gbọ́dọ̀ wà ńbẹ̀ gẹ́gẹ́ bí olórí ìlú àti ọba tí ẹ̀ ń ṣe ní ilẹ̀ Yorùbá. Òun ni òun gbàgbọ́ pé Ọlọ́run ọba òkè yìí òun ló dá gbogbo wa ní ilẹ̀ Yorùbá. Bákan náà ó gbóríyìn fún àwọn ọba aládé ilẹ̀ Yorùbá wípé a ẹ jẹ́ kí n gbé fún wọn tán nípa ti ọ̀nà tí ẹ fi ń mú àgbélárugẹ bá ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àṣà àti ṣe ní ilẹ̀ Yorùbá. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, Adésínà yìí òun ló ti pè fún ìdásílẹ̀ òfin Ṣàríà ní apá abìkan lórílẹ̀‐èdè Nàìjíríà, ṣùgbọ́n ìyẹn kọ́ ló bá wa lásìkò yìí. Ọ̀rọ̀ tí Arẹ́gbẹ́ṣọlá tó sọ ni mò ń tẹnumọ́ fún yín láàárọ̀ òní, nígbó ti rọ àwọn ọba ládéládé ní ilẹ̀ Yorùbá wípé ẹ má dúró sórí ẹ̀sìn kan, gbogbo ẹ̀sìn ní kẹfẹ́ àfi àyè gbà lọ́pàá ọ̀dọ́ tìyín. Nínú ìwé ìròyìn This Day òun ni mo ti rí ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ń ṣe bí ọ̀rọ̀ tó ti ń fẹ́ máa pariwo lọ́tùn lósì ní ìlú Ìbàdàn, níbi tí wọ́n ti yan ẹni tí yóò máa jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun, ìyẹn Ọmọọba Akeem Owólabí Owóadé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe yàn án lọ́jọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tí ó kọjá, tí àwọn kan sì ń pariwo lórí rẹ̀, táwọn nǹkan dẹ̀ ń fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí àwọn èèyàn tí ọ̀rọ̀ náà kàn. Ẹni tí ó wá jẹ́ Ìbà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, àwọn náà ni wọ́n ti kọ́kọ́ mú ọ̀rọ̀ jáde o nígbà tí wọ́n fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí Aláàfin Ọ̀yọ́ tuntun, ìyẹn Ọmọọba Akeem Abímbọ́lá Owóadé, nígbà tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ wípé ẹ wò ó, àsìkò Aláàfin Ọ̀yọ́ tuntun yìí ó jẹ́ ohun tó dàbí ìbùkún fún ìlú Ọ̀yọ́ àti àwọn ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí Ìbà Gani Adams ti ṣe sọ. Ẹ má gbàgbé ní pé Owóadé, ọmọọba Owóadé, òun ló jáwé olúborí tí wọ́n sì kéde rẹ̀ lọ́jọ́ Ẹtì Friday láti ẹnu ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́yìn ọdún 2 tí Aláàfin Ọ̀yọ́ àná, ìyẹn Ọba Lámídì Ọláyíwọlá Adéyẹmí kẹta wàjà.
Ní ìlú Ìbàdàn, ẹni tí wọ́n ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti ọwọ́ ẹni tí ń ṣe olùrànlọ́wọ́ nípa ti ìgbóhùnsí afẹ́fẹ́ ni wọ́n fi léde fún gbogbo àwọn oníròyìn lọ́jọ́ Àìkú Sunday àná nígbà wò ó, mo fẹ́ fi ìdùnnú mi hàn wípé àti rí ẹni tí yóò máa jẹ́ Aláàfin Ọ̀yọ́ tuntun ní ìlú Ìbàdàn lẹ́yìn tí ẹni tó wà níbẹ̀ wájà. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹ wò ó, ọkàn òun balẹ̀ wípé ẹni yìí tí ó bọ́ sí ipò yìí yóò mú àwọn àyípadà rere kan bá ilẹ̀ Yorùbá, ìlú Ọ̀yọ́, àti pé ìbùkún ńlá ni ó jẹ́ fún wa ní ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀. Bákan náà ni wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé wípé ẹ wò ó, ẹ ṣe eléyìí ó kọjá bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbóríyìn fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ wọn. Wọ́n wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ̀yin Ọ̀yọ́ Mèsì, àkí ẹ̀yìn náà fún ipa ribiribi tí ẹ kó láti rí pé ohun tó dàbí ògo ilẹ̀ Yorùbá àti ìlú Ọ̀yọ́ ó ṣe bẹ́ẹ̀ ó padà sí ilẹ̀ Yorùbá. Ìbà Gani Adams wá sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, ohun tí ọba àná fi lẹ̀ òun náà ní kẹjẹ ká ṣe kí ni ká tọ̀ ọ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kí a tọ̀ nípa ti àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Ẹ wò ó, ìrètí ọ̀tun, ohun ọ̀tun, ìbùkún rẹpẹtẹ ó ti wà lásìkò yìí ní ìlú Ọ̀yọ́ látàrí bí wọ́n ṣe yan Aláàfin Ọ̀yọ́ tuntun ní ìlú Ọ̀yọ́, ẹni tí ń ṣe ọmọọba Akeem Owólabí Owóadé sí ipò náà. Ẹ wo, Ìbà Gani Adams ló sọ eléyìí wípé ìbùkún ló jẹ́ fún wa o ní ilẹ̀ Yorùbá. Inú ìwé ìròyìn Nigerian Tribune òun ni mo ti rí ní àárọ̀ òní. Ó dá o, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ náà tuntun ṣẹ̀ wá o, ibi tí eré gbogbo ẹsẹ̀ gbogbo ó ti ṣe bẹ́ẹ̀ kò ní dá ní ìlú Ìbàdàn lónìí o, ní ilé ẹjọ́ ibi tí wọ́n fẹ́ mú àwọn èèyàn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n ṣe bẹ́ẹ̀ wọ́n jẹ̀bi ẹ̀sùn lóríṣiríṣi tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Bí ẹ kò bá gbàgbé o wípé ìṣẹ̀lẹ̀ kan ló ti ṣe bẹ́ẹ̀ ni ó ti ń wáyé ní ìlú Ìbàdàn níbi tí àwọn ọmọ kéékèèké kan ti tẹra wọn pa lórí wípé wọ́n fẹ́ gba oúnjẹ ọ̀fẹ́, wọ́n fẹ́ gba ẹ̀bùn ọ̀fẹ́ àti àwọn nǹkan mìíràn tó ní ṣe pẹ̀lú ọ̀fẹ́ ló wá di pé wọ́n tẹra wọn pa. Ká tó ṣẹ́jú pẹ́, wọ́n mà ti lọ gbé àwọn tí wọ́n ṣe agbátẹrù ayẹyẹ náà. Lára wọn láti rí ẹni tí ń ṣe olórí àná, ìyẹn wòlíì obìnrin Naomi Ṣílẹ̀kùnọlá Ògúnwùsì, tó tún jẹ́ olórí àná sí Ọọ̀ni ti Ilé Ifẹ̀. Kódà agbóhùn sí afẹ́fẹ́ tó gbajúgbajà dáadáa Oríyọ̀mí Hamzat, wọ́n fi ọwọ́ òfin gbé òun náà. Ẹni tó ní ilé ẹ̀kọ́ tí wọ́n lò lọ́jọ́ náà, Fàṣásí, wọ́n gbé òun náà. Látìgbà náà ni wọ́n ti fi wọ́n sí ìhámọ́ ní ọjọ́ 24 oṣù kejìlá ọdún tí ó kọjá yìí. Níbi tọ́rọ̀ wá dé dúró yìí ní èní la ó tún wọn ibi tí wọ́n yóò sokùn sí lọ́rùn akèrègbè. Ohun tí ó ń ṣẹlẹ̀ lásìkò yìí, wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ẹ̀sùn mélòó, ẹ̀sùn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti fi kún ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ó, èyí tí wọ́n fi kọ́ olórí àná Naomi Ṣílẹ̀kùnọlá àti ẹni tí ń ṣe Oríyọmí Hamzat tó fi mọ́ ẹni kẹta wọn, ìyẹn Abdullahi Fasasi, wípé ẹ wò ó, oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kọ́ wọn lọ́rùn báyìí. Lára ẹ̀ ni wọ́n ti pè ní mọ́dà, ìṣekúpani, manslaughter, gbẹ̀mí lẹ́nu èèyàn àti àwọn ẹ̀sùn mìíràn lọ́lọ́kọ̀ òjọ̀kan ni wọ́n ti fi kọ́ wọn lọ́rùn báyìí, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi léde lọ́jọ́ àìkú Sunday àná kí wọ́n tó tẹ ọkọ̀ létí lọ sí ilé ẹjọ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ní èní gangan ni wọn yóò tún dé ilé ẹjọ́ o. Ẹ má gbàgbé wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti wá là á kalẹ̀ àwọn ẹ̀sùn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tí wọ́n fi kọ́ wọn lọ́rùn. Nígbà tí wọ́n yóò kà á ní méjì mẹ́ta, ó wá di wípé Ẹ̀sùn 18, 18 count, òun ni ìjọba fi kan àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ó. Lára wọn láti rí conspiracy, lára wọn láti rí negligence àti criminal negligence lóríṣiríṣi ni wọ́n fi kọ́ Oríyọmí Hamzat, olórí àná Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gbẹ́ni Abdullahi Fasasi. Ẹ wò ó, gbogbo ẹ̀ ni wọn yóò máa sọ lónìí ní ilé ẹjọ́ gẹ́gẹ́ bí wọ́n ti ṣe máa mójú wọn bá ilé ẹjọ́ ní òní. Wọn kódà wọ́n ti wá sọ di mímọ̀ pé orúkọ àwọn akẹ́kọ̀ọ́, àwọn ọmọ kéékèèké tí wọ́n ṣekú pa níbi ìṣẹ̀lẹ̀ náà, wọ́n mà ti fi orúkọ àwọn 14, wọ́n mà ti fi léde, wọ́n kà wọ́n sílẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ṣùgbọ́n torí ìjọba àsìkò, mi ò ní lè kà wọ́n fún yín ní àárọ̀ òní. Ẹ wò ó, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó ti wá di wípé wọn yóò máa mú wọn lọ sí ilé ẹjọ́ lẹ́yìn láti ka ẹ̀sùn 18 èyí tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ fi kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní ọrùn lásìkò yìí ó. Ẹ wò ó, ẹ bá gbàgbé wípé lọ́sẹ̀ tí ó kọjá ní gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ti ṣèlérí o ní pé ìdájọ́ òdodo òun ló máa ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ará bí yìí sẹ́, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà ẹ̀ṣẹ̀ rẹ̀, gẹ́gẹ́ bí gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe sọ ọ́ di mímọ̀. Ẹ̀dẹ̀ má gbàgbé pé láti ọjọ́ 24 oṣù kejìlá ọdún tó kọjá, lẹ́yìn tí wọ́n fi ọwọ́ òfin gbé wọn lọ ti fi wọ́n sí ọgbà túnwàṣe ní Àgòdì ní ìlú Ìbàdàn. Ẹ wò ó, lónìí la máa mọ ibi tí ọ̀rọ̀ yóò já sí o lórí Oríyọmí Hamzat, olórí àná Naomi Sílẹ̀kùnọlá àti ọ̀gbẹ́ni Abdullahi Fasasi lórí ìṣẹ̀lẹ̀ títẹ̀ pamọ́lẹ̀ èyí tí ó wáyé ní ìlú Ìbàdàn. Gbogbo ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, bàbá gbàgede ìmọ̀ gan á tún fún yín, torí àwọn gan wọ́n ti wà níbẹ̀, wọ́n ti jọ ń ṣe kíni, wọ́n ti jọ ń wòye pé bọ́lọ̀ yìí fẹ́ já sí. Ẹ fọkànbalẹ̀, ẹ̀yin olólùfẹ́ wa níkànnì amóhùnmáwòrán BGI TV, gbogbo ẹ̀ láàfin máa tó yín létí lónìí bó ṣe ń lọ ní ìlú Ìbàdàn ní ìgbà tí ìṣẹ̀lẹ̀ títẹ̀ pamọ́lẹ̀ yẹn ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ lápá abẹ yẹn. Ó dá o, ẹ jẹ́ kí n máa fi eléyìí kí n máa fi káàdì rẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ọmọ wo ní ṣekú pa wá o ní ọ̀rọ̀ yìí bá dé ní àárọ̀ òní, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ wípé arákùnrin kan rèé tí àwọn ará ìlú rẹ̀ ti ń pariwo fún ìdájọ́ òdodo, ìdájọ́ òdodo, látàrí bó ṣe gba ẹ̀mí lẹ́nu ìyá rẹ̀ láti fi ṣe ètùtù ọlà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé àwọn ará agbègbè ìjọba ìbílẹ̀ Òbùdù ní ìpínlẹ̀ Cross Rivers ni wọ́n ti fi èròǹgbà wọn hàn wípé ẹ wò ó, arákùnrin tẹ̀ ń wò yìí gangan, Matthias Amunge, òun àti àwọn ọ̀rẹ́ rẹ̀ kan ni wọ́n ti lọ gba ẹ̀mí lẹ́nu ìyá rẹ̀ ní ọjọ́ ọdún Kérésìmesì ní ọdún tí ó kọjá. Ẹ wò ó, ẹni tí ń ṣe aṣojú fún iléeṣẹ́ ọlọ́pàá ní agbègbè náà ni ó sọ eléyìí wípé ọwọ́ ti bá Matthias àti àwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n pè ọ̀rẹ́ rẹ̀ kan tí wọ́n porúkọ rẹ̀ ní Marcus. Wọ́n ní Matthias yìí ló jẹ́wọ́ wípé òun àti Marcus ni àwọn lo hámà àti igi ni àwọn fi lu ìyá rẹ̀ ní orí títí ẹ̀mí fi bọ́ lẹ́nu rẹ̀, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ nígbà tí wọ́n kà bòlòbòlò. Wọ́n wá sọ di mímọ̀ wípé ẹ wò ó, àwọn fọ́ irun orí ìyá yìí nígbà tí àwọn so lọ́wọ́, àwọn sì fà á lọ sínú kànga tó súnmọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀. Matthias wá sọ di mímọ̀ pé ẹ wò ó, orí ìyá yìí ni àwọn mú lọ sí ojúbọ kan láti fi ṣe ètùtù ọlà láti lè jẹ́ kí àwọn di olówó ní ayé. Ẹ wò ó, àwọn ará ìlú wọn ti yarí tán o, wọ́n ní ẹ wò ó, eléyìí àwọn ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀ ní àárín ìlú ni wọ́n bá ń pè fún ìjọba wípé ẹ ti mú wọn báyìí, ṣùgbọ́n ìdájọ́ òdodo ẹ jẹ́ kó jọba lórí àwọn ará bí yìí, ẹ má fi wọ́n lẹ̀ lásán o, torí irú eléyìí kò gbọdọ̀ lọ lásán láàárín ìlú. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá náà ti wá ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, ibi tí wọ́n ti ń ṣe gbogbo gbọ̀wọ̀ ṣìnṣìn àti dolówó láyé yìí pẹ̀lú irun ìyá yìí tí wọ́n ń gba ẹ̀mí lẹ́nu rẹ̀ ní ọwọ́ pálábá wọn ti Wí o, ọmọ ìyá yìí gangan òun náà ló sì ṣe agbátẹrù bí gbogbo ẹ̀ ṣe rí tí wọ́n gbẹ̀mí lẹ́nu ìyá rẹ̀ yẹn Màtíyàsì. Àní ṣe ọmọ bí wọ́n ní gbogbo ẹ̀. Àwọn aráàlú ti sọ di mímọ̀ pé ẹ wo ohun tó máa ṣẹlẹ̀ sí ọmọ yìí, a gbọ́dọ̀ mọ kúlẹ̀kúlẹ̀ rẹ̀. Ọmọ yìí kò gbọ́dọ̀ lọ lásán bẹ́ẹ̀. Ìdájọ́ òdodo ni a fẹ́ lórí ọmọ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn tí màá fi máa káàdì rẹ̀ nílẹ̀ ní àárọ̀ òní gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wo èwo lẹ́yìn fẹ́ bá wa dá sí ní àárọ̀ òní lórí àwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan tá a ti mú wá sí etí ìgbọ̀nyín, èyí tí wọ́n fi sọ pé wọ́n ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́nà lórí yíyọ owó orí tí wọ́n yóò máa gbà lórí oúnjẹ tí wọ́n bá kó wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà. Kí lè rí sí ọ̀rọ̀ yìí? Bákan náà lónìí ní o kò ní dọ̀la ní ìlú Ìbàdàn ní ilé ẹjọ́ lónìí ni wọn yóò ti máa gbọ́ ọ̀rọ̀ Oríyọmí Hamzat àti Naomi Sílẹ̀kùnọlá tó fi mọ́ ẹnì kẹta wọn, ìyẹn Abdullahi Bashiru, ni wọn yóò ti máa gbé yẹ̀wò. Ẹni gangan làámọ̀ ibi tọ́rọ̀ náà yóò já sí o. Ẹ má gbàgbé wípé ẹ̀sùn 18 ni wọ́n ti fi kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ́rùn, 18 count. Ẹ wò ó, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Kí lẹ wò ó iye wípé ó máa já sí ní èní gangan? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wò ó, bákan náà lórí ọ̀rọ̀ ọmọ tó fi ìyá rẹ̀ fẹ́ ṣe ètùtù ọ̀la, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Àní ṣe ọmọ bí o. Ọ̀rọ̀ lórí tí Ìbà Gani Adams sọ, kí lẹ́yìn náà rí sí ọ̀rọ̀ yẹn nípa ti Aláàfin Ọ̀yọ́ tuntun? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní káwa náà lè mọ bó ṣe rí lójú ìwòye tìyín. Ẹ wò ó, ọdún ní mí omi kì í ṣàìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló fún mi ṣe ní gbogbo ìgbà títí dọ̀la tá a fi máa fún yín níbi gbogbo ẹ̀ ṣe lọ ní ilé ẹjọ́ lẹ́ni gangan látò fún yín kí alẹ́ òní tó ṣú. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.